Gbangba báyìí òun náà ni àṣà ń ta, gbangba làwa ń ta, nítorí pé gbangba ni ètò Abẹ́rẹ́ Orin iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó. Abẹ́rẹ́ Orin kọjá ètò tá à ń fi sí kọ̀rọ̀ wò. Kò sídìí méjì, nítorí pé ẹ̀yin tí ẹ̀ ń wò wá ń lé ẹ̀ alálùbáríkà níyìn ni. Akí nílé, akí lóko, akí lódò, akí lẹ́yìn odi. Ẹ mọ̀ káàsán, bó ní sinmi tòní? Ẹ ti dé láti church? Okay now, tá a bá ráwọn tí ò tí ì dé, tí wọ́n bá dé, ẹ sọ fún wọn pé ẹ ti darapọ̀ mọ́ ètò Abẹ́rẹ́ Orin, nítorí pé Abẹ́rẹ́ Orin kì í ṣe ètò kan ṣá, àmọ́ ń kọ́gbọ́n, ó sì wà fáwọn onílàákàyè ẹ̀dá. Iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó bẹ́ẹ̀ la wà, ibẹ̀ náà la ti ń gbádùn ara wa. Ṣẹ́rí bẹ́ẹ̀ tí ń wò mí lónìí Sunday, mo kó kinní wá ni. Ẹ ń wò pé kí mo kó wá, mo kó ètò wá ni. Alálejò pàtàkì lórí ètò yìí lónìí, tá a lálejò wa, ẹ máa mọ̀ tásìkò bá tó. Bákan náà, àwọn orin lọ́lọ́kan òjọ̀kan a yìí máa lọ sí abala àṣà wa. Tá a bá dé láti abala àṣà wa, a máa lọ sí ọ̀dọ̀ àlejò. Láti ibẹ̀, a máa lọ lé ńlá lọ́dọ̀ àwọn ìyá Bólú àti bàbá Bólú. Kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀? Mo kí yín, ẹ káàsán lẹ́ẹ̀kan sí. Ṣéun Agboola lórúkọ tèmi. Tẹ bá ń gbọ́ jùgbà master Babátúndé mi Àyìnlá. Àwa náà kọ́, Ọlọ́run Olódùmarè ọba ní bó láti mọ̀ pé ná. Ṣebí ìsinmi òní ti bẹ̀rẹ̀ báyìí, fàájì dẹ̀ tún ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ àjọṣe iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó. Ìpolówó ọjà náà ló ṣe pàtàkì jù, torí àgùnmu òwò ni. Ẹ já lọ sókè náà, tá a bá padà dé, àlejò mi á wọlé, á bẹ̀rẹ̀.
Ṣùgbọ́n bàbá ti ṣe é.
Oríṣiríṣi lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n èyí tó kó gbogbo àgbáyé pọ̀ àtàwọn ìlú kan, a gbọ́dọ̀ má sọ nípa ẹ̀. Èyí tó máa ń má ṣe jù dání, pàápàá jùlọ fáwa tí a rò wípé à ń yọ̀. Ẹ má jẹ́ ayayọ̀ pọ̀rọ̀, pàápàá jùlọ àwọn tó pé wọ́n máa ń jẹ gbèsè nítorí pé wọ́n ọdún ń bọ̀, ọdún ń bọ̀, ọdún á lọ náà ni tó bá dé tán. Ẹ jẹ́ ká ní sùúrù. Gbogbo ohun tá a bá ń ṣe, ẹ já fi ìwọ̀ntúnwọ̀nsì ṣe é, torí pé ńgbà tọdún bá lọ tán, wọ́n mọ̀ padà wá di tólúwa mọ̀ fi ìka àbámọ̀ bọ ẹnu. A kí gómìnà wa nípínlẹ̀ Èkó, bàbá wa Gómìnà Akínwùmí Àǹbọ̀dé, olóríire gómìnà tó kóríire bá gbogbo ìlú. Akíngẹ, ẹ kú iṣẹ́ Olúwa o. Olúwa tún máa sọ agbára dọ̀tun. Kì í ṣe gbogbo ẹni tó wà lórí àga wàásù nìkan là ń kíkú iṣẹ́ Olúwa, ṣùgbọ́n gbogbo ẹni tó bá ṣe tí mẹ̀kúnnù àtàráàlú ń fẹ́, ẹ jẹ́ á kí wọn pé wọ́n kú iṣẹ́ Olúwa ni. Ọlọ́run á dúró tì wọ́n. Mo ní mo lálejò pàtàkì lórí ètò Abẹ́rẹ́ Orin tòní iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó. Òṣèré orí ìtàgé ni wọ́n. Yes, òṣèré orí ìtàgé. But tá a bá ń sọ nípa òṣèré orí ìtàgé, jẹ́ pé ìtàgé yàtọ̀ sí sinimá, méjèèjì làwọn kó pọ̀, ó yàtọ̀ síra wọn dáadáa. Ẹ jẹ́ ń fi àǹfààní yìí kí bàbá wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, olólùfẹ́ wa, Ayọ̀ Badmus, káàbọ̀ sórí ètò Abẹ́rẹ́ Orin tòní. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí.
Ẹ ṣé o, ẹ̀yin fans wa ń lé, ẹ ṣé, ẹ káàbọ̀.
Mo mọ̀ pé Yorùbá bàbá wa, wọ́n ń ṣeré orí ìtàgé lédè Yorùbá, wọ́n ń gbìyànjú gan-an, ṣùgbọ́n tó bá di pé kákan sọ̀rọ̀ bí àṣà wọn lóyìn wá ní wọ́n náà wọ́n báyìí, Yorùbá wọn yẹn, but still ẹ̀yìn máa enjoy wọn. Lẹ́ẹ̀kan sí bàbá, èmi ti kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Táwa l'Ayọ̀ Badmus gan?
Ah, Ayọ̀ Badmus ní òṣèré orí ìtàgé tí a mọ̀ sí lédè òyìnbó actor. Ọkùnrin ni mí.
Ó wà glaring.
So kò jù bẹ́ẹ̀ lọ.
Ó tọdún mélòó tẹ́ ti wà lẹ́dìí iṣẹ́ yìí?
Ah, mi lè kà á ná, but Precisely, 1997 ni mo meet Ṣọlá Ṣóbọ̀wálé.
Precisely.
Ó introduce mi sí Ọ̀gá Bello. And then nígbà tí fíìmù kan ṣẹlẹ̀, fíìmù Ìyá Rainbow, pé fíìmù yẹn ní Ọjọ́ àti Sùn, kíákíá wọ́n ti fi mí sí ibì kan bẹ̀. Torí Ṣọlá Ṣóbọ̀wálé ó lóun like mi because ìgbà yẹn model mi, a máa ń ṣe advert lóríṣiríṣiríṣi, iṣẹ́ tí mò ń ṣe gangan nìyẹn. So bá tó rí mi báyìí, ah, ó ní ṣe mo ní gbọ́ Yorùbá, mo ní gbọ́ Yorùbá dáadáa. Ah, ó ní kí n wá, òun á mú mi dé ọ̀dọ̀ Uncle B. Mo ní yà, èmi náà ready. So a lọ síbẹ̀ kó tó di pọ́n fún mi ní role yẹn. Nígbà yẹn mo meet Yẹmí Ṣọládé àti àwọn tó kù.
Ọmọ ìlú wo l'Ayọ̀ Badmus?
Ah, ọmọ Èkó àti ọmọ Ìbàdàn ni mí.
Ta ní Ìbàdàn, ta l'Èkó?
Bàbá mi Èkó àti Ìbàdàn.
Màmá ńkọ́?
Bàbá mi ọmọ Èkó ni, ọmọ Àwórì Ẹ̀gbádò ní Ìṣẹ̀rí Ọlọ́fin bíbáyìí.
Ọmọ iwájú ọlọ́kọ̀ tí ṣòwò, ọmọ ìdìbò ọlọ́kọ̀ tí ṣe ìgbàlẹ̀kẹ̀, ọmọ káfọ́kápọ̀.
Káfọwọ́ wà, káfàjẹwà, káfẹ̀gẹ̀dẹ̀ ọwọ́ wa ìkọ̀dẹ́lú Ìṣẹ̀rí. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun. Ìgbà tí wàá bẹ̀rẹ̀.
Èmi lọmọ róòlù, ọmọ ìyá yáyà àṣàbọ̀ kẹ́gẹ̀.
Ẹ try.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì ò lè kí, kò lè kí àtàǹpàkò ẹ̀. Ká tó wá sọ pé
Mo rántí ìgbà tí wà kékeré nílé bàbá mi ní atótómọ́pàyẹ́, ó dàbí Barrister.
Ìpàyẹ́ yẹn ìlú wo ni ẹ?
Èkó ni. Ó dàbí Barrister tẹ́ pé ó ní ọmọ Òṣòdì, ọmọ kìíní kan tábàlẹ́ ká máa sọ, mo kàn tán báyìí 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 láàrin Èkó. Then origin bàbá gangan, Ìbàdàn, ilé Báṣọ̀run Apáńpá, olóyè ni wọ́n.
Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Tá bá ní ká wá wò dáadáa, ẹ máa wo àwọn èèyàn kan bí àwòkọ́ṣe kó tó di pé ìyá wa Ṣọlá Ṣóbàwò wálé mú yín wọnú iṣẹ́ movie gangan. Gbá mò ń wo fíìmù, ta ni mo like jù?
Nígbà tí mo kọ́kọ́ dé, mo ní pé mo ti láti lóyìnbó bẹ́ẹ̀, mo ti lọ sí school. Ìgbà tí mo dé, àwọn àbúrò mi máa ní, "Ah, wọ́n ṣe àwọn fíìmù kan o, fíìmù yẹn gbogbo Nàìjíríà lọ́mọ, àmọ́ gbogbo Èkó wọ́n máa lọ́lé láti lọ wo fíìmù yẹn, wọ́n ní Àrélù or something something." So nígbà tí mo, that was 1990 tí mo kọ́kọ́ wálé, 1990, 91, mo rí, mo bẹ̀ sí wo, mo fi torí mo lè wo, mi lè fi quality England wo, mo wá fi quality Nàìjíríà wo, mo wá rí kíní kan tó ń pè ní characterization lára máa tó ń pè ní Fádèyí Olóró yẹn. Oh God, raw talent. Mo wo character, mo ní, "Wow, who is this guy?" Wọ́n ní Fádèyí, ó máa ń ṣe oògùn, máa ń ṣe bọ́bọ́ yìí. The way tó fi ń gbé character yẹn was very good, honestly. Kì í ṣe pé ó bóyá eré oògùn àbí nǹkan kan, natural.
Ó wà nínú àwọn àwòkọ́ṣe yìí.
Bẹ́ẹ̀ ni, ó wà ní nǹkan tí mo Ṣe nígbà yẹn?
Àti tátú ni.
Ah, of course, àwọn Bello, àwọn Abello, Jídé Kòsọ́kọ́, Alúwẹ̀, of course, tí gbogbo yẹn, they are very natural.
Ayọ̀ Badmus tó ẹni ọdún mélòó báyìí kó tó di pa máa lọ sókè lọ?
Okay, mi fi bẹ́ẹ̀ sọ age mi púpọ̀, but I'm above 50 now.
Going to?
I'm above 50, mo ti kọjá 50.
Dáadáa.
Mo ti kọjá 50, kí ló tún kàn? Kí ló tún dé?
Wọ́n lè Wọ́n lè fi dáadáa yẹn lẹ̀ because àwa mọ̀, àwa fẹ́ káwọn ará ilé ọmọ ní pé going to 60 àbí báwo.
Kí ló dé?
Anyway, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn. Kí ló ń ṣẹlẹ̀ ní abala àti abúlé àṣà pẹ̀lú Gàjí àti Mojí? Tá a bá padà dé, á tẹ̀síwájú pẹ̀lú àlejò wa lórí ìjókòó jù gbàjọ́.
Mo ní kọ́ máa ráyé rí mi kí wọ́n dá mi lọ́lá, àní kọ́ máa ráyé rí wa kọ́ sọ pàwọ́ àníré kan láṣẹ Elédùmarè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ètò yìí, Abẹ́rẹ́ Orin, pàápàá jùlọ lábala àṣà wa, èrè lójú owó rí o, àtàwa àtẹ̀yìn, èrè lójú gbogbo ọ̀ máa rí o. Eléyìí ni mo fi ń kí n pé ẹ káàbọ̀ sórí ètò wa Abẹ́rẹ́ Orin, pàápàá jùlọ lábala àṣà. Àyìndé Àdéọlá Abíọ́lá Ọlámídé lèmi ń jẹ́. Gàjí láwọn olólùfẹ́ mi máa ń pè mí, mi lọ́mọ ajílàlá ọ̀ṣọ́ àfi ọjọ́ gbogbo báyìí dára bí egbin. Èmi nìkan kọ́ ni mò ń bẹ lórí ètò, aya mi, olórí mi náà, àjọ ń bẹ nílé agodo ni.
Bẹ́ẹ̀ ni, olórí rẹ fún ìṣẹ́jú 5 péré lórí ètò Abẹ́rẹ́ Orin. Mo ní àgbàrá kì í fòkòtò, ire ò ní fò wá tọmọ tọkọ taya tẹbí tará. Àní gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ẹ̀ lè ṣe kẹ́ ẹ má wò wá ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ, ọjọ́ Sunday, ire ò ní fò gbogbo wa o. Ẹ̀yin láà máa bá àwa náà là á sì máa wá. Ẹ kú ìkàlẹ̀, ẹ mú kàlẹ̀ towó, kẹ́ ẹ tún mú kàlẹ̀ tọmọ, kẹ́ ẹ tún gbádùn wa lórí àṣà àdáyébá fún tòní. Mojísọ́lá Àjàyí lèmi ń jẹ́, Àríkẹ́ àlá ni mí, alálàtàyè kan olóorun ìgbẹ̀yìn orò ọmọ alẹ́gun lè jà. Gàjí, ibo là ń lọ lónìí?
Mo ní ibi tá à ń lọ ò jìnnà, ibi à ń yà òun ló pọ̀. Òṣèlú, òṣèlú, òṣèlú la fẹ́ sọ ń pẹ́. Àríkẹ́ Àdè múnú sí wọn gbẹ́rẹ́ pàkọ́. Báwo ni a ṣe ń ṣe òṣèlú láyé jọ̀hún? Ṣé bẹ́ẹ̀ náà là ń ṣe láyé lóde òní?
Mo ní bó ti tọ́ ò sí láyé mọ́, bó ti gbà ló kù. Òun lójúṣe fi ń di tọkọtaya nínú ilé, nítorí pé bó ti gbà ló kù, òun ló mú ìyáálé ilé sọra rẹ̀ di kúmólú. Bẹ́ẹ̀ kẹ́ Yorùbá bọ̀ wọ́n ní bí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Bó bá wá ilé jẹ́ kúmólú pẹ́rẹ́, a jẹ́ pé ti mú gbogbo akọni tí ń bẹ ńlé wọn lọ́nu. Òṣèlú òde òní ó yàtọ̀ sí tayé àtijọ́ gédéǹgbé, nítorí pé láyé àtijọ́ àwọn bàbá wa máa ń ṣe òṣèlú. Ọ̀nà tí wọ́n ń gbà ṣe òṣèlú kọ́ là ń gbà ṣe láyé òde òní. Àwọn ọba, baálẹ̀ àti baálé abúlé ni wọ́n ń ṣe ìlú láyé àtijọ́. Ṣùgbọ́n nígbà tó yí bìrì, ó yí bìrì, Ó dáyé àwọn bàbá wa Awólọ́wọ̀. Báwọn ṣe tún ń ṣe òṣèlú láyé àtijọ́, bẹ́ẹ̀ náà kọ́ la ń ṣe láyé òde òní. Mo ní ká dúpẹ́ lọ́wọ́ ìjọba tí ń bẹ lóde yìí ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ń dára, wọ́n sì ń ṣe bẹ́bẹ́ bẹ́ẹ̀ ni.
Mo ní níbo ni òṣèlú ti bẹ̀rẹ̀ gangan? Ẹ jẹ́ á bira wa o. Òṣèlú bẹ̀rẹ̀ láti inú ilé, láàárín ọkọ àti ìyàwó, òṣèlú ń bẹ ńbẹ̀ o. Láàárín bàbá sọ́mọ, ọ̀gá sọ́mọṣẹ́, even pàápàá jùlọ lórí ètò tá à ń wà yìí lórí Agodo Ńlẹ̀, Agodo Ńlẹ̀ Agbára ń bí. Òṣèlú là ń lò ó, nítorí pé tí ò bá sóṣèlú, kò sí bá a ṣe máa gbọ́ra wa yékéyéké. Ẹ wá jẹ́ á bira wa. Ẹ̀yin olóṣèlú tòní, ṣé báwọn baba ńlá wa ṣe ń ṣe láyé jọ́hun, ṣé bẹ́ẹ̀ lẹ ṣe ń ṣe? Nítorí pé láyé jọ́hun, wọ́n á máa ṣe òṣèlú láti fi yọra wọn sípò, ipò olórí bí ọba, baálé àti baálẹ̀. Ẹni tó bá gbégbá orókè, tó bá ṣe àṣerege, wọ́n á máa bá yọ o. Wọn kì í ní lá à irọ́ o, mi ì lè bá ẹ ṣe o. Kódà pàápàá wọn kì í ṣe ojú ìṣáájú wípé lágbájá ló gbégbá orókè, tó bá di pé ká wá ṣe àǹfààní sílùú, à, àwọn lágbájá báyìí wọn ò dìbò fún mi, wọn ò ṣe tèmi.
A ní ṣe títí ọ̀dọ̀ wọn.
Àǹfààní ìlú títì tó gba ọ̀dọ̀ wọn kọjá àní là Wọn kì í ṣe bẹ́ẹ̀.
A ní ṣe.
Àwọn olóṣèlú tòní, kí ló dé tá a wo àwòkọ́ṣe àwọn baba ńlá wa láyé jọ́hun tá a fi ṣe òṣèlú? Kí ló dé tá à ń ṣe bá ṣe fẹ́?
Mo ní àwọn ìjọba wa ń dára, wọ́n ń ṣe bẹbẹ. Mélòó la bá kà léyìn Adépèlé níbi kárìn fàlàlà lórí títí ọlọ́dà, ká gbóògùn bíbí kan bá ń dunni, ká kàwé ọ̀fẹ́, ká gboyè kóyè. Òun ni iṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó ló fi ń jọ èmi lójú, nítorí pé iṣẹ́ ìjọba tí ń bẹ lóde yìí, ó dán mọ́rán, ó fẹ́ dàbí ti ìgbà ìwáṣẹ̀ báwọn bàbá wa ṣe ń ṣe ni.
Kódà bábẹ́rẹ́ bá jábọ́ nípínlẹ̀ Èkó báyìí báyìí báyìí, Nínú ọ̀sà gan, bó jẹ́ inú odò.
nípínlẹ̀ Èkó ó mu. Bẹ́ẹ̀ni, Ó mu, nítorí pé òṣèlú ìgbàanì òun là ń ṣe nípínlẹ̀ Èkó, òṣèlú ìgbà ìwáṣẹ̀ ni. Àwọn bàbá wa ń ṣe òṣèlú láyé àtijọ́, òṣèlú láàárín ọkọ síyàwó, òṣèlú láàárín ilé iṣẹ́ sí ọ̀gá iṣẹ́ sí ọmọṣẹ́ nínú ilé iṣẹ́, nínú ìpínlẹ̀, ilé iṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó tá a wà yìí ń bẹ̀ yìí, òṣèlú ń bẹ ń bẹ̀. Òun ló ń jẹ́ kí iṣẹ́ wa máa lọ kó máa dán mọ́rán, ló ń fa àwọn ètò oríṣiríṣi alára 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 tí ẹ̀ ń wò lórí ìkànnì tá a wà yìí. Ẹ wò ó, àní torí àwíjàre kí tó tán lẹ́nu. Ẹ̀yin ènìyàn, mo fẹ́ ká san ẹ̀tọ́ ìjọba fún wọn kí òṣèlú òde òní kó lè ṣe kíni, kó lè gúnrégé níbi tá a rí mọ́ rèé lórí abala àṣà àdáyébá fún tòní, nítorí pé ẹni bá bomi jálá yóò jẹ pàpà ńlági. Mojísọ́lá Àjàyí lèmi ń jẹ́ àríkí àlá alálàtàyè kan lóorun ìgbẹ̀yìn òru ọmọ alẹ́gùn lè jà. Ìyókùn tún dọjọ́ mi ọjọ́ rẹ̀ tá tún pàdé lórí ìkànnì lórí abala ìbákan náà. Ó dàbọ̀.
Àríkàdé gẹ́gẹ́ bí sọ pé ká san ẹ̀tọ́ ìjọba fún ìlú, ká san ẹ̀tọ́ ìjọba fún wọn. Kí wàá ní ẹ̀tọ́ ìjọba? Owó orí ni o. Ǹjẹ́ yìí ń san owó orí? Èmi ń san tèmi, ẹ̀yin náà ẹ̀ san, nítorí pé kí ni owó orí ni a fi ń ṣe ìlú tó fi ń dùn, ló fi ń lọ síwájú. Ibi ìní àrèmọ alábala àdáyébá àṣà, àmọ́ ẹ má ti yí kú o, ètò yín abẹ́rẹ́.
À ń sọ rè nípa òṣèlú, ọ̀dà kéèyàn ojú òṣèlú kó mọ̀jọ́ jẹ̀lú. Àtúndúpẹ́ lọ́wọ́ gómìnà Ambode lẹ́ẹ̀kan sí i, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ojú ò ní rí kẹnu ọmọ sọ ò, ẹnu tiwa ò wí, nítorí pé ìtẹ̀síwájú ìpínlẹ̀ Èkó àti orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ gómìnà lógún, bó ṣe jà wá náà lógún. Bàbá wa Ayọ̀ Badmus, lẹ́ẹ̀kan sí ẹ tó kù ìjókòó, ǹjẹ́ tiẹ̀ láwọn àdójúkọ kankan lẹ́nu iṣẹ́ fíìmù?
Àdójúkọ yẹn, kí ni ìtumọ̀ yẹn?
Bíi Challenge.
Délẹ̀? Oh yes, ó pọ̀ lóríṣiríṣi. Mélòó lèèyàn fẹ́ ẹ? Gbogbo ìgbà tí èèyàn bá ti ń ṣeré báyìí, gbogbo life wa gan challenge ni.
Èwo lẹ rántí bíi méjì?
Nígbà tí mo bẹ̀rẹ̀ ní ọ̀dọ̀ àwọn Bello yẹn tí mo bá wọn ṣe, wọ́n máa pè mí. Mo rí i pé mi ì gbọ́ Yorùbá dáadáa. Mi ì mọ̀ pé mi ò gbọ́. Nígbà tí mo débẹ̀, mo rí i pé mi ì gbọ́ dáadáa. So ó máa ń yẹ̀ and mi ò blame wọn. Àwọn director gbà yẹn, gbogbo wọn, wọn ní sùúrù. Bó ṣe gbọ́n ló lè di director. Ṣùgbọ́n ẹlòmíì á kàn gbà tán ọ̀nà ẹni tó máa ṣe, ẹnìkan á ṣe director because kò dẹ̀ ní nǹkan tí director ní, wọn ò ní ní. So mo rí àwọn nǹkan tán mi, mo pàdé àwọn tán ò ní sùúrù rárá. So nítorí pé mo dẹ̀ fẹ́ ṣe, mo dúró. Bí bẹ́ẹ̀ kọ́ bí bẹ́ẹ̀ kọ́ tí bá ní sùúrù ni mi ní ṣe mọ́ or I leave, màá kúrò ńbẹ̀.
Ẹ̀yin wá ní sùúrù pẹ̀lú wọn.
But mo ní sùúrù. Kò jọ bí insult, kò jọ bí nǹkan kan, but mo ní sùúrù because àwọn tí àwọn ẹgbẹ́ ni yín, ẹ ti mọra yín. Èmi ò ń ṣẹgbẹ́ mi ń sí ní ẹgbẹ́ yín, ṣùgbọ́n they make it difficult. Ó dẹ̀ ń ṣẹlẹ̀, ó yìí ń ṣẹlẹ̀ dọ́là. They make it difficult. Èmi lè pe ọ̀pọ̀lọpọ̀ kọ́ ló yẹ kó jẹ́ director rárá.
Torí pé wọn ò ní sùúrù.
Up till now, because no, sùúrù kọ́, director yàtọ̀. Ọmọ 19 lè direct, ó lè direct àwọn big actors.
Director number one, ó gbọ́dọ̀ understand actor tó wà ní ọ̀dọ̀ ẹ̀, á dẹ̀ Ẹ ó mọ ohun tó lè ṣe.
Kí ló fẹ́? Kí ni character ẹ̀?
Ẹ ó mọ ohun tó lè ṣe, ó mọ ohun tó lè sọ́ dì tí ò ní fi wà difficult fún actor yẹn because òun ló fẹ́ lò Ẹ nígbà tí mo lọ́dọ̀ Túndé Kèlání, ó kàn wò mí lásán ni nà Ayọ̀, ó kàn ní máa ṣe tó bá wù mí, ó dẹ̀ guide mi.
láti mú character ẹ̀ jáde.
That film, ó fún mi láwọ́d like 20 Àbẹ̀ní. But because that the director, ẹlòmíì actor ni a máa direct, ó máa direct yín bóun ṣe lè act, ẹ bóun ṣe rí, bóun ṣe act ló máa fẹ́ direct the next person.
Director làwọn tó ní Fẹ́ kó Tí ó dẹ̀ sí ní beat ẹni yẹn.
Ẹ so mi ò blame wọn because ìgbà yẹn kò sí àwọn wọn jọ bí caucus kan, wọ́n á ní director bẹ́ẹ̀, wọ́n á ní writer bẹ́ẹ̀, wọ́n á ní ọgbẹ́ bẹ́ẹ̀. Tó bá má lè jò wá, tó bá tẹ́ wọn lọ́rùn.
Ok, ẹ abẹ́rẹ́ orin lètò yìí, sinimá lẹ́yìn ń ṣe. Kí ni orin àti sinimá fi ibo ní ẹ ti tàn?
Ah, ọmọ ìyá kan náà ni wọ́n.
Bíi báwo?
Ẹhẹ́n. Tá bá ní ká wo ìtàn sinimá ní gbogbo àgbáyé, at least àwọn Hollywood bẹ̀rẹ̀ síwájú wa. Orin ló fi bẹ̀rẹ̀. Nígbà tó ń bẹ̀rẹ̀ orin tí wọ́n ń ṣe, tí sinimá náà bẹ̀rẹ̀, tí wọ́n join, tí wọ́n bá ń kọrin, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ṣe eré, wọ́n pààyàn lẹ́rìn, but orin ló kọ́kọ́ máa ṣe, I mean, orin ló kọ́kọ́ máa kọ́ síwájú kéré tó tẹ̀lé. So ó wá di wípé bó ṣe ń kọrin, actor àtún yẹ bẹ̀rẹ̀, àtún bẹ̀rẹ̀ sí kọrin. Actor bá ṣeré díẹ̀, àtún bẹ̀rẹ̀ sí kọrin. Ẹ jẹ́ ká wo Indian film. Ẹ wo Indian film sí táwọn Dharmendra àkọ́kọ́ máa tó bá ṣeré títí tó ń gbá ẹ̀ṣẹ́ gbùsì gbùsì, tó ṣe everything, tí ó di pé action lọ tán, wọ́n bẹ̀rẹ̀ orin.
Orin ìfẹ́.
Orin ìfẹ́ dẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn. Ìfẹ́ dẹ̀ ni àkọjá òfin. Lẹ́yìn orin, lẹ́yìn ìfẹ́ báyìí, kò sí nǹkan mímọ́.
Yẹn ni pé orin àti eré orí ìtàgé.
Wọ́n jọ ń rìn pọ̀ ní. Ẹ wo Ògúndé, bàbá Ògúndé yẹn, orin ló kọ tẹ́lẹ̀ náà. Àmọ́ ìtàn yẹn, bàbá yẹn orin ló ń kọ kó tó di pé bẹ̀rẹ̀ sí ní ṣe eré ṣe tíátà.
Ṣe tíátà.
So àti orin àti tíátà, bàbá má jẹ pọ̀. Ẹ wá dé love, Ọlọ́run kó foríjì wọn. Á dé love, a máa lu dòjé yẹn báyìí, á dé wọn máa gbádùn rẹ̀ because orin ò ṣe yọ kò ṣe yọ Ara ara àtọ.
nínú sinimá. Ọ̀dà abẹ́rẹ́ orin náà ló ń tẹ̀síwájú nígbà tá a mú àlejò òṣèré orí ìtàgé wá tí gbogbo ẹ̀ wọnú ara wọn tí ò ṣe yọ fúnra wọn. Ẹ já lọ sókè lọ́hùn, kí ló ń ṣẹlẹ̀ nílé àwọn ẹ̀yà Bólú lónìí? Tá a bá padà dé, á tẹ̀síwájú lórí ètò abẹ́rẹ́ orin. Iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó, ibẹ̀ náà la wà. Jùgbà abẹ́rẹ́ orin.
Bàbá Bólú,